Facebook lóhùn ni. Just because Baba Mohbad is spiritually gifted, he should use that gift to guide his son to the last. And this spirituality we are talking about, it comes with wisdom. If you are spiritually gifted and you don't have wisdom, you will still fail.
If they try to pick spiritually, you have to lose him spiritually.
Mr. Aziz, please wait.
Eye for eye.
What if he's not spiritually gifted and he's just calling himself a pastor? What if?
Òun náà ni mo sọ láti bẹ̀rẹ̀. Mo ní kó sọ fún Baba Mohbad from the beginning of this show. I told people pé tí Baba Mohbad bá wo kínní, Baba Mohbad needs to go back to God pé, "Tell me my calling." You have to be truly called by God láti sọ pé ìpè báyìí lọ́lọ́run fún mi. You can't just gbé kọ́tà òróró lé ẹ lórí torí pé ní Nàìjíríà yẹn wọ́n lè wo pé orí tí wọ́n máa ń ṣe láwọn Redeem kankan yẹn tọkàn máa wò pé eléyìí ó ti pẹ́ tó ti wà ń ṣọ̀jẹ́ ká tàró lórí lórí kóun náà lọ di pastor níbi kan kó lọ máa hold kinní kan. God is not like that. You have to be called before you can work for him. Gbogbo ìyà tó ń jẹ wá ní Nàìjíríà, gbogbo àwọn nǹkan tá à ń sọ lẹ́ni ló fìyà ń jẹ wá. If truly God called Baba Mohbad to be a pastor, mi ì sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ò lè ṣẹlẹ̀, but ẹ̀rín ni Baba Mohbad máa rín lọ́wọ́lọ́wọ́ sí, kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ẹ rí i pé ọ̀rọ̀ Mohbad, ikú Mohbad is the simplest case tó yẹ pé within 2 weeks ó yẹ kán ti nail gbogbo àwọn tó pa, but torí pé gbogbo yamayama tí bàbá ti ṣe, tí ìyá ti ṣe, tí ìyàwó ti ṣe, gbogbo ẹ̀ wá dojúrú mọ́ wọn, wọn ò wá mọ ibi tó máa gbé gbà. Àní Bíbélì sọ pé ẹni tó bá dúró, ẹni tó bá dúró kó dúró. Oṣó kò ṣáká, Ọlọ́run ò fẹ́. You can call yourself a pastor kí ìdọ̀tí ṣì wà lọ́wọ́ ẹ, kó dẹ̀ believe pé bóyá Ọlọ́run ń gbọ́ tiẹ̀. Wọ́n á máa sọ pé olórí ogun lójú dojúkọ. Irọ́ ni. Ìwọ tó pe ẹ ní pastor, tó jẹ́ pé inú ẹ̀ ò dùn sọ́mọ ìjọ, tọmọ ìjọ bá ń ṣe rere lẹ́gbẹ̀ẹ́, inú máa máa bí ẹ, and you want your own prayer to be answered, it's a lie. Ìwọ tó pera ẹ ní pastor, tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó máa ṣe ní church, tó máa lọ wàásù fáwọn ọmọ ìjọ, tó jẹ́ pé onílé babaláwo tó ti lọ ń gbàgbára lóru, àdánwò adé adé borí ẹ, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Ṣebí torí bó jẹ́ èèyàn la ṣe ń bára wa sọ̀rọ̀ ń sìn, ta ló lè lọ bọ́ Ọlọ́run kó blame Ọlọ́run pé kí ló dé tó pa Mohbad? Because ẹran Ọlọ́run ni gbogbo wa. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́gbọ́n. Tí Ọlọ́run ò bá pèèyàn, dúró níbi jẹ́gẹ́dẹ́ tiẹ̀. I can't just be coming on social media or TikTok now kí n sọ pé mo ti di wòlíì just because I know how to pray or because I know how to read Bible. The only spiritual gift I know I have is dream. Tí n bá lálàá, tí n bá sọ fún ẹ pé Ọlọ́run sọ pé, believe me pé ó sọ ni, because within 24 hours á ṣẹlẹ̀. Kí wá sọ pé torí pé mo lẹ́bùn àlánsì, mo fẹ́ lọ máa pe àwọn èèyàn pé mo ríran, mo ṣe. But if I continue building myself, tí mo dẹ̀ ń sọ fọ́lọ́run pé àwọn ẹ̀bùn kan ṣì wà tí mo fẹ́ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́, á fún mi. But ibi tọ́lọ́run bá pè wá sí, ẹ jẹ́ ká dúró ń bẹ̀. Oṣó kò ṣáká, Ọlọ́run ò fẹ́. If you are called, ibi tọ́lọ́run pè é sí, ó máa fi wọ̀n ẹ́. Ó lè jẹ́ pé oríṣiríṣi ẹ̀bùn ló wà nínú church. Ẹlòmíì, agogo ló máa máa lù. Tí ò bá sí nínú church, wọ́n mọ̀ pé, ah, ẹni tó ń la agogo yóò sí níbí. Ẹlòmíì, gángan ló máa mọ̀ lù. Tí ò bá sí nínú church, wọ́n mọ̀ pé kò sí níbẹ̀. Ẹlòmíì, sákàrà ni. Ẹlòmíì, ṣẹ̀kẹ̀rẹ̀, tó yẹ pé tẹ bá rí wọn bá ṣe máa ju ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn báyìí, tó ṣe máa ju nínú church báyìí, ẹ máa wò pé, ah, Ọlọ́run dẹ̀ ló dá àwọn eléyìí. Ẹlòmíì, ohun orin ló ní, tó jẹ́ pé tó bá ti ń lé àdúrà báyìí, tó bá fi ohun sí báyìí, àwọn èèyàn kàn wọ́n máa ṣubú lura wọn nínú ìjọ ẹlẹ́mìí ni. Oríṣiríṣi ẹ̀bùn ló wà. Ẹlòmíì, àlá. Ẹlòmíì, ìṣípayá. Ó kàn lè jókòó báyìí, kó fi pé bóyá oorun gbé ẹ lọ, wọn kàn gbé nǹkan yẹn wá síwájú, á kàn kọjá bí pé nǹkan yẹn kọjá bí mọ́tò níwájú èèyàn báyìí. Oríṣiríṣi ẹ̀bùn ló wà. Ẹlòmíì, ìfèdèfọ́ ni. Ẹlòmíì, ìtumọ̀. Oríṣiríṣi ẹ̀bùn ẹ̀mí mímọ́ ló wà. Bọ́ ẹ jẹ́ ká dúró níbi tọ́lọ́run bá ti pè wá. Ọlọ́run ò kì í ṣe búburú. Àìṣedédé mi àti yín ló fà á tọ́lọ́run fi tó fi rọra wò pé jẹ́ kí n máa wò wọ́n nírun. Ṣùgbọ́n lọ́sọ pé ọmọ ṣe ni. Ṣé Ọlọ́run mọ̀ pé bàbá wa Adam àti Éfà tó lọ jèso tó kó bá wa dè ní tí gbogbo ẹ̀ṣẹ̀ fi pọ̀ láyé, ṣèbí àìgbọràn náà ló bá wọn débẹ̀? Ẹ wo, ẹ jẹ́ ká kéwèé lára ọ̀pọ̀tọ́. I am not here to condemn Mohbad's dad, Mohbad's mom or anybody, but I am still against Wunmi. We want Wunmi to speak the truth. The beginning of the justice for Mohbad is the beginning of peace that we have been looking for in Nigeria. Enough is enough. Just because ẹ fìyà ń jẹ wá, ẹ̀yin lẹ ń jẹ́ ká rí poverty. Kò yẹ kí poverty kankan wà ní Nàìjíríà. Tó ń bá ṣe gbogbo nǹkan yẹn bó ṣe yẹ kán ṣe, àwọn ọmọ yẹn kò síná, kò sómi, kò sóúnjẹ, kò síṣẹ́, kò sí títì. Àwọn ọmọ tó yẹ tó tún manage, tó ń tiraka, táwọn òbí ń náwó lé lórí, níjọ́ kan jẹ, níjọ́ kan má rí jẹ, ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní mú wọn, ẹ ń rògbò ara wọn, ẹ ń lò wọn. Ẹ wá wò pé Ọlọ́run fẹ́ continue láti máa wò yín bẹ̀ kẹ́ máa ṣiṣẹ́ ìbàjẹ́ Nàìjíríà. Àsìkò ó ti dé fún yín. Àsìkò ó ti dé. Enough is enough. Don't say because you love Baba Mohbad. Mr. Laide, just take your time to listen, because kini yìí náà, It might be helpful to you tomorrow. Pé ah, òótọ́ dẹ̀ làwọn people yìí sọ, although I love this man, but no matter what, ó lè jẹ́ pé test lọ́lọ́run fi ìyá Mohbad ṣe pé jẹ́ kí n wò bóyá má nìyẹn máa fẹ́ gba ọmọkùnrin yẹn padà, just because Mohbad fẹ́ ra mọ́tò fún yín. Ẹ̀yin fúnra yín lẹ rojọ́ yẹn. Nǹkan tí interview tí bàbá Mohbad ṣe, ọ̀rọ̀ tí wọ́n sọ síta làwa analyse, ah, castigate wọn. Ẹ ní sọ pé torí nǹkan ayé tẹ́ ẹ fẹ́ jẹ lọ́wọ́ ọmọ kẹ wá jẹ́ kọ́mọ yẹn tì yín síná. Ṣé tí Mohbad bá wà láyé, tó bá ní òkè bàbá mi, tírélà tó ń bọ̀ yẹn, sáré lọ bọ́ sẹ́nu ẹ, jẹ́ kó pa yín, ṣé bàbá yẹn máa bọ́ síbẹ̀? Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀ o. Mi ì mọ̀ o. Ọlọ́wọ́ mímọ́ aláya funfun, ọlọ́wọ́ mímọ́ aláya funfun ni ó lè gòkè sílé Olúwa o, ọba mímọ́. Ọwọ́ mímọ́ kan mi ò ní, àyà mímọ́ kan mi ò ní. If God should mark iniquities today, I can't stand. None of us can stand. But let us be learning from one another. I am not here to castigate him, to judge him, or to do anything. But tomorrow, I am coming here to talk about Adura. Because if care is not taken, if care is not taken, tẹ́ bá sọ pé love bàbá Mohbad, tá a bá bá wọn sòótọ́ ọ̀rọ̀ torí àdúrà, ó lè gbà kí gbogbo ayé àwọn ọmọ tó kù lọ́wọ́ wọn kó rí bíi kí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ṣẹlẹ̀ sí wọn. At this junction, they don't need to think pé àwọn náà ti kà nínú Bíbélì, ẹni tó bá pààyàn, idà la máa fi ń pa. Àdúrà ló yẹ kó ràn wá lọ́wọ́ jù nínú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Gbogbo adẹ̀ la mọ̀ ìtàn Cain and Abel. A mọ̀ ègún tí Ọlọ́run pè sórí Cain. Ó ní ẹnì kankan ò gbọ́dọ̀ pa Cain. Ó nítorí ẹni tó bá pa, ó náà wá fi ègún lé lórí. Ó ní ṣùgbọ́n báyìí ló ṣe máa rí fún Cain. Ta ló mọ̀ bóyá ìran Cain ni àdúrà ti jáde? Ẹnikẹ́ni tó bá ti pààyàn, wọ́n máa ń pa náà ni. Ẹ má jẹ́ ká máa láàánú irọ́, ẹ má jẹ́ ká máa fi sentiment, ẹ má jẹ́ ká máa fi emotion sí nǹkan. Ẹ má ṣàánú Wùnmí. Wùnmí gọ́gọ́ ò ṣàánú ara ẹ̀, because every day Wùnmí sọ fún wa pé àní notorious ni mí, àní mo ti dògbólógbò sínú iṣẹ́ tí mò ń ṣe, I'm not ready to stop. Àfẹ́rù Wùnmí nínú ayé, àfẹ́rù Wùnmí ní Nàìjíríà. Tírú Wùnmí bá ṣe pọ̀ ní Nàìjíríà, mi sọ pé mi ń ṣẹlẹ́ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ lèmi náà. Tírú Wùnmí bá ṣe wà ní Nàìjíríà, Nàìjíríà ò lè tòrò. Tó bá di lọ́la, wọ́n tún gbé gbá pé Wùnmí fẹ́ jẹ kíní kan minister of petroleum. Ẹ wo Diezani àbí Diezani, ẹ wo wèrè tó mú owó wa tó change ẹ̀ nígbà election. Ẹ mọ iye ẹ̀mí tó sọnù. Gbogbo nǹkan báyìí kéékèèké tó yẹ pé àkọ́bí ara sí ní Nàìjíríà. We need our Nigeria. We need peace. We want peace. We want to be happy. We want to be free in our own land. I can't claim anywhere. It's only Nigeria that I can claim. We need peace. Our leaders, our government should do something about this case. We are not going to stop. We are not going to relent. So, Ọlọ́run ràn wá lọ́wọ́. Mr. Laide, I think you understand everything I have said. So we love Mohbad's dad. Ó ní nǹkan táwa náà ń ṣe fún Mohbad's dad lẹ́yìn. Àwọn ò ní láti pariwo. I have his number. Tí bá fẹ́ pè é, máa pè é. But I love him with the love of God. Because mo ti sọ nínú show tí mo post láàárọ̀ yìí. Mo ní tó bá kó ọkùnrin 100 lẹ̀ ní Nàìjíríà, kó tó lè ríru bàbá Mohbad méjì, èèyàn á rìn. But ìbẹ̀rẹ̀ ò kí ń ṣe oníṣẹ́. Ẹ má máa wò pé bóyá ọkùnrin ni yín, you have power over everything. You have to be thinking. Níbi tí Mohbad dé, ká ní pé bàbá Mohbad sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin. Wọn ò sọ́ra wọn dóbìnrin ló fà á tí wọ́n wọlé sọmọ yẹn lára. Bọ̀ kò yé wọn ni, kò ń ṣe gbogbo èèyàn ló lè yé. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, mo kẹ́kọ̀ọ́ débẹ̀ ni. Because alágídí lèmi náà. Ṣẹ́rí agídí pé ìyá ni mí, èmi ni mo tọ́ gbogbo yín, owó mi ni mo fi tọ́ yín, owó mi lẹ fi dàgbà yín, ó wà lára mi. But nísìnyí mo ti jọ̀wọ́ gbogbo ẹ̀ lẹ̀, mo rí pé ilé ayé ò rí bẹ́ẹ̀ yẹn. Because I need those children in my old age. Tí bá sọ pé torí pé agbára ṣì wà lọ́wọ́ mi sì mò ń ṣiṣẹ́, tí mo fi gbogbo ọjọ́ ayé mi bínú, tó bá dọjọ́ alẹ́, báwo lèèyàn ṣe fẹ́ ṣe? If you know my story, you will understand the reason why I've been coming out concerning this issue. Because I am a living witness. Exactly same thing happened to me. But as a mother, mi ì fẹ́ kí iṣẹ́ tí mo ti bẹ̀rẹ̀, mi ì fẹ́ kó bàjẹ́, mo fẹ́ ṣe dópin. For me to, mi ì fẹ́ strike. But instead of me to strike, what I do is cry inside my own room. Màá sun ẹkún, màá dẹ̀ sun ẹkún sọ́lọ́run lọ́rùn pé orí gbogbo ìyànjú mi lórí ọmọ yìí. Ṣé wàá wá wo ẹni tí ò mọ̀ ìgbà tí mo jìyà lórí gbogbo àwọn ọmọ yìí, kó wá máa jọrọ̀ wọn, kó tún máa fi lá mi lójú? I am going through Mohbad's dad's pain. Even right now, I am still going through it. But we don't need to come out. Àìmọye ẹni tó go through orúkọ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ tí ò lè sọ̀rọ̀ síta. Kọ́lọ́un kó ran gbogbo wa lọ́wọ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ẹni tó bá kàn ló mọ̀. Àbúrò ní kan kò ní kọlẹ̀, kò ní kọ̀gùn sílé gbogbo wa o. Nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, a ní rírú ẹ̀ o, a ní sọmọnù. Bọ́ ẹ jẹ́ ká kọ́gbọ́n.
Whatever you see on social media, any post, anything, if you have time, listen to it, dissect. That if it takes you two or three times to go back to the video, it's just like a Bible. You can't read Bible once and understand it. If you read Bible today and go back to same chapter or verse that you read yesterday, interpretation tó máa fún yàn lẹ́nu ó máa yàtọ̀ sí nǹkan téèyàn kà lánàá. Ọlọ́run wà bíi tàtijọ́ o, àwa láàsín bíi tàtijọ́ o. Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Ní ẹni tó bá máa dúró kó dúró, kó má bàa jẹ́ pé níjọ́ tí gbogbo wa bá kú, tá a bá fẹ́ lọ jí iṣẹ́ wa, ẹni tí ò mọ Ọlọ́run gan nílé ayé yìí gan, ó máa lọ wà lẹ́nu ọ̀nà paradise. Kó má jẹ́ pé àwa ta sọ pé àmọ́ Ọlọ́run la máa wà ní hellfire. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o. The truth is bitter, but à ń láti sọ. It's truth. He may have strong head truly. Yes, kò ń ṣe pé he may. Ẹni tó bá rí bàbá Mohbad, ẹni jẹ́ pé ẹni tó yẹ pé man of his word ni. Ẹni kọ́ rẹ̀ ò change láti jọ́ tọmọ yẹn ti kú. Pé nǹkan báyìí ni mo fẹ́ bí n dẹ̀ ṣe máa ṣe nìyẹn. Alágídí tálákà kò dẹ̀ da. No.
Ẹ fún wọn, ẹ fún wọn, ẹ má lọ, ẹ má pọ̀ ẹ.
No, wọ́n ní no, bàbá Mohbad need láti change because wọ́n sì ní ọmọ mẹ́rin lọ́wọ́. Wọ́n sì máa ní ọmọ ọmọ.
Easy o. Kìíní yìí easy o. We are just, I'm not saying you are
Mr. Olaide, if as a woman I can raise four children on my own, so anybody can do it. Ọlọ́run ò kì í gbéṣẹ́ léèyàn lọ́wọ́ kó má kọ́yàn béèyàn ṣe máa ṣe, kó má dúró tìyàn. It might be very hard. Sometimes if I just remember, but how did I go through these four children? My first daughter is going 28, second one is going 26 in few days. My third one will be 22 in few months.
They are working. They are working now, so you are good. You are good now.
But nǹkan tá à ń sọ nìyẹn, ó kèké wá wò pé àwọn ọmọ yìí ti ń ṣiṣẹ́ ń sìn, so kí wá mú bùkátà mi kí wá gbélé wọn lórí. Ṣé mo ti gbàgbé pé wọ́n máa san mortgage tiwọn?
You are in a working country.
I know, I know, I know. No, Olaide, let me tell you my own story. I am number one out of 17 from my dad. Number one out of seven from my mom. Do you know when I came to this country, because of my sibling, I lost my marriage? Because everything that was on my head is how all of us suffered when I was in Nigeria. And I was trying to eradicate poverty from that family. But the siblings I was doing it for, they don't know it for me. So I didn't be, I am no more today. Who is going to be there for my own children? Sometimes you have to stand on your own. You have to be yourself before you assist others. The load they put on Mohbad was too much. Ibẹ̀ yẹn ló yẹ kí bàbá yẹn ti ká ní pé bàbá yẹn jẹ́yàn tó yẹ pé ó wise, tí wọ́n wà street wise, tí wọ́n expose. Ibẹ̀ ló yẹ kó ti soft pedal. Why is Mohbad's dad living in that house? Tí Mohbad, ẹ wo ilé tí Mohbad ń gbé Lẹ́kì, but wọ́n ti wọlé sọmọ yẹn lára spiritually, because Wunmi in Mohbad's life is it was planted, was planned. Ikú Mohbad is not a day job. It's not a year job. Iṣẹ́ tó jẹ́ pé ẹ rí pé gbogbo ẹ̀ dojúrú, tó jẹ́ pé a kàn ń ronú síbí, à ń ronú sọ̀hún, à ń ronú sígbá, à ń ronú sáwo. Ẹni tó bá kàn òun ló mọ̀. Àbúrò ní kàn wá, àwa blame bàbá Mohbad, ṣùgbọ́n kí bàbá Mohbad náà lè mọ ibi táwọn máa dojú àdúrà kọ pé Ọlọ́run dáríjì mi, ìwọ nìkan ni mo ṣẹ̀ sí tí mo ṣe búburú níwájú rẹ̀, kí a lè dá mi láàyè nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, kí ara mi kó lè mọ̀ nígbà tí wọ́n bá ń ṣe ìdájọ́. Kíyèsí, inú àìṣedéédé la gbé bí mi, àti inú ẹ̀ṣẹ̀ nìyá mi lóyún mi. Ìwọ yóò fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀. Ìwọ yóò mú mi mọ ọgbọ́n. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ mí, èmi yóò sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ. Psalm 51, ó yẹ kí bàbá Mohbad máa fi kọrin, kó máa fi ṣe bí toothpick, because in a way judge will not see the way we are talking now, will not see the way we are feeling now. Ẹlẹ́ṣẹ̀ kan lọ́dọ̀ Ọlọ́run ò ní lọ láì jìyà, but Ọlọ́run ò tún fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kí gbogbo wa ronú pìwàdà. Sometimes if you know where to direct your prayer, èèyàn ti mọ ibi tó ti ṣẹ̀. Ẹ àmọ́ nǹkan tí Wùnmí ṣe ń sìn náà, bóyá gbogbo báwa kan ṣe ń pariwo lórí ọ̀rọ̀ Wùnmí, bóyá alalẹ́ lòun náà ń jókòó tó ń yíra nu yàrá ẹ̀pọ́, Ọlọ́run dáríjì mí, mo mọ̀ pé mo ti ṣiṣẹ́ o, bọ̀ kò sí bó ṣe lè gbàdúrà yẹn lọ́wọ́ Ọlọ́run. Tí Ọlọ́run bá fẹ́ dáríjì Wùnmí, á dáríjì, because Ọlọ́run lè fún ní condition pé go out there and tell the world what you did to Mohbad. A dẹ̀ máa rí i pé a ní mọ bí a ṣe máa mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Wùnmí. Wùnmí á dẹ̀ live life ẹ̀, á dàgbà, á darúgbó. That is why you don't have to allow anybody to cut your life short. Tó bá ti rí pé èèyàn ń yọ igi láti wá lu igi mọ́ ẹ lórí, tètè, tó bá jẹ́ pé AK-47 ló wà lọ́wọ́ ẹ, tètè gbé kó ready. I am telling you the fact. Tó bá jẹ́ pé ìyá tó bí mi ni mo rí igi lọ́wọ́ ẹ̀ tó fẹ́ là mọ́ mi lórí, tí AK-47 bá wà lọ́wọ́ mi, màá release ẹ̀, because ẹni tó bá kú ni tiẹ̀ tán. Inú Bíbélì, àti rí òbí tó ń ṣe ọmọ, àti rí bàbá tó ń ṣe ọmọ, àti rí ọmọ tó ń pa ẹ̀gbọ́n, àbúrò tó ń pa gbogbo tiẹ̀. Joseph wà ń bẹ̀, gbogbo everything wà ń bẹ̀. Don't allow anybody to cut your life short. Oníkálukú ló níṣẹ́ tiẹ̀ tó wá ṣe. Mohbad is still coming back, but ilé tó máa yà sí ṣáà mọ̀, ó ti kúrò lọ́dọ̀ àwọn alọ́ba, wọn ò lè rírú ẹ̀ mọ́, but tọ́lọ́run bá tún sì fẹ́ ṣàánú wọn, wọ́n sì lè tún rí ìtọ́jú Mohbad lọ nínú ìdílé yẹn. Adùn ṣe bí nǹkan tọ́lọ́run bá lọ́wọ́ sí, aṣòro ṣe bí nǹkan tọ́lọ́run ò fẹ́. Is a mighty God. When he says no, nobody can say yes. When he says yes, nobody can say no. Ọba tó wà lórí òbírí ayé tí gbogbo ayé dàbí ẹlẹ́ngà, ọba tó ju gbogbo ọba lọ, ọba tó fọba ń jẹ, ojú kan tó kárí gbogbo ayé. Ta ló jẹ́ ọba níwájú ọba tó dá gbogbo ayé? Why tí gbogbo àṣírí gbogbo ìkọ̀kọ̀ tán ti ṣe lórí ọ̀rọ̀ Mohbad, why tó ṣe ń yọjú right, left and center, right, left and center, if not because of God? And you think is our brain? It is not because we are wise. Ọlọ́run ló ń fi wisdom yẹn sí wa lórí, òun ló ń fi ọgbọ́n yẹn sí wa lórí pé ẹ ronú báyìí, ẹ ronú báyìí, ẹ ronú báyìí. Your personal experience isn't a yardstick to assess or analyze Mr. Joe Aloba. If he's financially endowed prior to this tragic incident, you won't be saying this. No, but Mr. Shehu Arogundade, I understand where you're going. But èmi náà, ibi tí mò ń lọ yé mi. Tẹ́yìn ò bá understand it, mi understand it. So, Mr. Laide, maybe tomorrow if I'm not tired, because ẹ̀rù máa ń bà mí láti wá sórí gbogbo social media láti 12 p.m. Kí ló dé?
I'll follow you. I think I'm not following you, sir. I'm not because this is
Please follow me. I will follow you back. I know I see you every day, every night. I see you everywhere. I post you on my page.
Not the thing about this Mohbad thing is I opened TikTok in 2020 when they were doing this COVID toilet roll challenge. So I stopped using TikTok since 2020. Not until this Mohbad, because I see that I'm not speaking about it on Twitter because I'm a Twitter person. I tweet a lot, like I'm a Twitter fanatic. So people don't talk about it anymore because they're not saying it that it's Naira Marley and Sam Larry. But me, I've seen a new evidence that this is a clear homicide case, and those guys in the house must be apprehended.
Even from day one.
TikTok, on some part, so I need to come to TikTok and start talking about it. So that's why I'm frequent about it.
It is not about your power for you to come back on TikTok. Everything that they are saying, even Team Wunmi, don't blame them. Ewé kan ní bọ́lá ara yìí, kọ́lọ́run má mọ̀ sí. Ọlọ́run fi yé wa pé bí ilé ayé ṣe rí lélẹ̀. Ẹ má dá àwọn tí Wunmi lẹ́bi o. Ṣe rí pé àwọn àwa ń rí green, àwọn ń rí red. Bí a ṣe kọ́ pé wọ́n ṣe fẹ́ràn ní tiwọn nìyẹn. Because ẹni gbogbo wa ò ní sùn ká kọrí síbì kan náà. Ṣe rí tí Wunmi tẹ́yìn táwọn èèyàn ń castigate yẹn? If not because of Team Wunmi, we won't be where we are today. Because tí ò bá sí, wọ́n ní tí wọn ò bá léèyàn, èèyàn kì í sáré. Thank you for the gift. If people are not running after you to harm you or do anything, you won't pick race. Are you getting me? If not because of Team Wunmi, tó jẹ́ pé tẹ́yìn bá sọ pé nǹkan báyìí lẹ rí, tẹ́lẹ̀ mọ̀ pé nǹkan yẹn rí tòótọ́, àwọn dẹ̀ ń sọ fún yín pé nǹkan yẹn ò rí bẹ́ẹ̀. So that will give you another power, another strength. But no, we have to go deeper. We have to go deeper. Olúwa ni ẹjọba wa mute. Are you getting me, Mr. Ide, Mr. Laide? If not because of Team Wunmi, Team Wunmi will help us till when we are going to get justice. But they believe now that supporting Wunmi, they are not supporting Wunmi. They are adding more to this case positively to me, the way I see it in the spiritual realm. Because the more they keep bringing lies to us, the more we are going to go deeper. They know nǹkan táwọn people yìí sọ, a fẹ́ mọ bó ṣe jẹ́. Don't blame Team Wunmi. It's God's doing. God wanted to show us. He's trying to show us how people are. Human being. Èèyàn, èèyàn lèèyàn máa máa jẹ́. Èèyàn tọ́lọ́run dá tó regret pé kí ló dé tóun dá wa. So what do you expect? And this life is about negative and positive. Where there is positive always, we can't get to where we are going.
If people don't have problem in this life, you can't attain your glory. You can't get to where you're going. Look at Mr. Aloba. What God is going to do for him tomorrow, we don't know. His later, his past glory, his coming glory might be better, very, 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 very better than the past one, regardless of Mohbad gone or not. Because if God tọ́lọ́run bá ṣe kí bàbá kan kó yí bàbá yẹn win ní case ọmọ ẹ̀, wọn ò lè tòṣì nínú ìdílé yẹn títí láéláé. Wọn ò lè tòṣì. So ẹ má kọ́ sí tí Wunmi. I love how Papariano is doing his program. Wọ́n stupidity wọn, wọ́n fi wọn fáráyé. Ọlọ́run ti mọ ọ̀rọ̀ èèyàn tó ń jẹ́. And if not because of this thing Wunmi, we won't get to where we are today. But àwọn èèyàn fara wò pé irú àwọn èèyàn wo lélẹ̀, kí ló dé tẹ́yìn táwọn ń wíru, tẹ́yìn ń wíru, tí kò bá sí irú ẹ̀, báwo lẹ̀yin ṣe máa lọ máa wọnú ayé tẹ́ ń go deeper pé àná afẹ́mọ́kú tó pa bọ̀bọ̀ yìí sẹ̀, afẹ́mọ́kú tó pa bọ̀bọ̀ yìí sẹ̀? Look at Wunmi herself. Wunmi will never believe Baba Mr. Aloba has recording kini on his phone now, and she fell into the trap. Ọwọ́ ara ẹ̀, Ọlọ́run má jẹ́ kó fi ṣe rẹ̀. Look at yesterday now, people are talking here pé Mohbad's mom went again to go and grant interview. Mi tí wò, but mo ti rí lórí social media, mo mi tí ní time láti wò. Ṣé ó yẹ kó grant orú interview bẹ́ẹ̀ yẹn? Ẹ rí i pé gbogbo bọ́n bá ṣe ń dọ́gbọ́n ní side àwọn Wùnmí, gbogbo ẹ̀ náà ló yẹ ó máa ń boomerang mọ́ wọn lọ́wọ́. Look at what Karimo did. One, two, three, four, five. Ẹ wo bí gbogbo ẹ̀. Karimo was the one that caused all these things that we are doing on social media today, just because wọ́n fẹ́ fi irọ́ bo òtítọ́ mọ́lẹ̀. Ọlọ́run dẹ̀ wo pé ó ti pẹ́ tẹ́ ti ń ṣe. Enough is enough. Enough is enough.
Mohbad sọ náà gbogbo ọ̀gá bá fi ṣe láti jọ yẹ ìtọ́lọ́ lópin.
Please. Mr. Olaide, Mr.
Yes, sir.
Olaide, Please, host, can I quickly say something?
Yes, sir.
I was following you people and my body was hot. In fact, I was even throwing some questions to go against host. I understand this woman very well. I've been watching this woman's life. Sometimes I don't talk because so in every nonsense, there's always a sense. In every nonsense, there's always a sense. This woman is making some point. I agree with you to some certain point. I disagree with you to certain point. But when you are now explaining more deeper, I agree with you 90%. But I just want to say something. And I'm begging everybody. This is my real account. I don't use fake account. This is my real account. So anybody that wants to
Ṣẹ́rí gbogbo, let me explain something. Sentiment ni say show your face, show your face. I'm telling you pé I record each and every one of them every day and they don't know I will be there. So what's the point of saying show your face? Gbogbo ìyẹn camouflage ni.
I'm actually in the office. I'm actually in the office. This is my
A ní gbogbo ìyẹn ò tiẹ̀ má tà sí mi.
The truth is this. I don't know me. I don't know Mohbad. But I've encountered Mohbad father very long time ago when I was at Evelyn Studio as a manager. He used to come and do go and sing for some artists as a backup singer. I don't know him that I don't even know he's the father of Mohbad. But what I want to say is this: Ọlọ́run má jẹ́ ká rí wàhálà tó máa sọ wá dòpònú.
Abọ́sẹ̀dé Táíwò, thank you. Ṣéwù Arógundádé, thank you.
Mo rántí nígbà yẹn, 1,500 ní Evolution ní CEO máa ń fún àwọn tó bá wá ṣe backup lábá kankan, 1,500. Mo mọ tí màá yẹn bá ń gbọ́ mi sàrántí ní Sábó Yàbá. Mo mọ̀ gbà kan tó jẹ́ pé owó yẹn, ó sọ fún wa pé ká jẹ́ kó pé tó ká jẹ́ kí sẹ́yìn pé bíi márùn-ún, òun fẹ́ fún àwọn ọmọ òun lówó yẹn kóun má jẹun. Ránà ẹ̀kọ́ ló máa ń wọ̀ ńgbà yẹn. Mo ń sọ fún àwọn èèyàn kan ní UK gbà, mo ní ah, mo ló máa ṣe òkọ́ lọ́ọ́ máa yẹ kó kún kú sípò ìkàlà yìí. Nǹkan tí mo rántí tí mo fi sọ̀rọ̀ yẹn nìyẹn. Ó sọ lọ́dún yẹn lọ́hùn, ó ní owó yẹn pé ká jẹ́ tó bá ti pé section márùn-ún sí mẹ́fà, òun fẹ́ lówó yẹn fún àwọn ọmọ òun. Ẹsẹ̀ ló máa fi rìn wá mi ìmọ̀ ibi tó ń gbé ńgbà yẹn o. But let me just leave that aside.
Thank you, Abọ́sẹ̀dé Táíwò.
Yester years.
Ẹ ṣé mà.
Ibi tí mo wá ń lọ lélẹ̀, torí bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀, mò ń bá yín lọ. Ibi tí mò ń lọ lélẹ̀, ṣé rí ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní bàbá Mohbad pé ìṣe ló dà yìí pé bí Ọlọ́run fẹ́ bínú sí nígbà tó fẹ́ gbà, tó bá pé ó jẹ́ èèyàn tọ́lọ́run lò tó fẹ́ gba ìyá Mohbad padà. Ọkùnrin ni mí, mo ti ní crack home, bọ́ Ọlọ́run bá mi túṣe. Bàbá mi máa ń sọ wípé ọjà tí ọmọ bá ti wà nínú ẹ̀ máa ń ṣòro láti túká. Ẹ wò ó, ẹ̀yin obìnrin lọ́lọ́run fún Lórí ọ̀fẹ́ kí àwọn ọmọkùnrin ká gbọ́rọ̀ sí yín lẹ́nu. A máa ń wo bàbá wa bí ọkùnrin ọkùnrin ni.
It's a true. Yeah, it's true.
Ọmọbìnrin, Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ láti kẹ́ bàbá wọn lọ́jọ́ Lọ́jọ́ àgbó.
Thank you again one.
Ọlọ́run kẹ́ bàbá láti kẹ́ bàbá wọn lọ́jọ́ àgbó. Ọmọbìnrin ṣé wá tí bàbá Mohbad bá wá sọ pé òun fẹ́ gbọ́rọ̀ sọmọ òun lẹ́nu, ó lè ṣeé ṣe kó ṣe nítorí Mohbad òun, kó ṣe pé torí pé ó fẹ́ gba mọ́tò, torí ọkùnrin lèmi náà, èmi náà ti bímọ tó ti dàgbà tó wà ní.
No, bàbá ló fẹnu ara wọn sọ síta pé bàbá ló, no, bàbá ló fẹnu ara wọn ṣe interview pé.
Mo ní lórí fóònù mi, mo ní lórí fóònù mi. Ẹ tẹ́ bá gbogbo ṣe sọ, ó nígbà tí ó bá òun sọ, ó sọ pé à kóun àti ìyá òun padà, ó náà òun ní kóun rò pàtó òun dẹ̀ rò ó kí òun ti gbọ́. Ó wá nítorí pé òun gbà sí òun lẹ́nu. Mo wò ó, mo wà bẹ̀, mo gbó láìpẹ́. Ó lọ sọ pé òun máa ra mọ́tò fáwọn. That was what the man said. Kò sọ pé ẹ kò sọ pé fún ọmọ ẹ̀ ní kọ̀ọ̀dé pé o gbọ́dọ̀ ra mọ́tò fún mi. It's a two different things. Ọmọ yẹn sọ pé àtìrí pẹ̀ tí ẹ gbà, mo máa ra mọ́tò fún yín. Ó fi pọ́n bàbá ẹ̀ lẹ́nu. Now, secondly, ṣe rí ìrìn àjò ọmọ àti bàbá, ayé máa ń kọ́ epo sí aṣọ yẹn. Ìdí ni wípé tó bá dẹ̀gà
Ó ń ṣe pẹ̀lú bàbá nìkan, ìyá náà. Nǹkan tí ó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ó lè ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́.
Mummy, ẹ má bínú. Mo bá yín lọ gan-an láti tó ní ẹjọ́ 3 kan tí mo máa ń bá yín lọ gan, mo kàn máa ń wòran tí ìyá yẹn kéré jẹ́ mo tí ìyá ṣe kéré, because society tá wà ní ayé ìta wà yìí, ọ máa ń gbọ́ ọ̀rọ̀ obìnrin ju tọkùnrin lọ.
Same thing.
Ọkùnrin a máa kú sínú ha, ó máa ṣe o, bó obìnrin a máa jàre nínú pé mo ti ẹ̀ jẹ̀bi. Bọ́lá ṣe kọ́ nìyẹn.
Ètò Ọlọ́run ni.
Mohbad ẹ, àfi tó bá yẹ pé obìnrin yẹn jáde nílé tí a ti kọ́ dáadáa ló máa ní irọ́ bàbá ẹ̀ nìyẹn, lọ bọ̀wọ̀ fún bàbá ẹ̀ kọjú orí ẹ̀ bá lè pẹ́ láyé. Ṣe rí àwa tá a pera wa ní onígbàgbọ́, àwa la àwa ní ìgbàgbọ́ rárá, àmọ́ Bíbélì rárá. Kí ló dẹ̀ fà á? Let me go back to the problem. I'm not there, I'm not in their life, but the problem that can lead to untimely death in the life of a child, òun ni pé tí ìyá bá ti lọ sígbó, tí bàbá ti lọ sọ́gbà, tó bá jẹ́ pé èèyàn kan ló wá ń fa ọmọ, ọmọ yẹn àdọ́mọ lọ́mọ. That's why I keep telling everybody, tó bá jẹ́ pé o fẹ́